Ìgbà tó wá gbé yín débẹ̀, báwo lẹ ṣe rò ó?
Ìgbà tán gbé mi débẹ̀, mo ní ṣé pé bí ṣe máa ń ṣẹlẹ̀ náà lélẹ́yìí. Láti ìgbà yẹn náà ni èmi náà sá ti ń kún fún àdúrà wípé kọ́lọ́run kó sá yọ mí nínú ilé. Àwọn ọ̀rọ̀ tí ń mọ́wọ́ tí ń mẹsẹ̀, kọ́lọ́run sá yọ mí kúrò nínú ilé. Àti ìgbà yẹn náà ni mo ti ń gbàdúrà sọ́lọ́run. Àrísùn tó experience lọ́pọ̀lọpọ̀ ló pọ̀ báńbáń tí ò ṣe máa fẹnu sọ. Àwọn experience jẹ́ pé kò yẹ kí èèyàn máa, kò yẹ, kò tiẹ̀ kó èèyàn máa lawu rẹ̀ kọjá ni. Jẹ́ pé nígbà tí mo fi wà ńbẹ̀ gan, oríṣiríṣi ìyà gan ló jẹ mí tí gbogbo kòkòrò bò mí.
Kòkòrò bò yín.
Ah, ó bò mí o. Iṣẹ́ mi tiẹ̀ tí kọ́kọ́ bọ́ ná pé àti pé ẹrù yẹn màá san owó rẹ̀. Ẹrù tá a ti ń san leléyìí, owó bátìrì kọ̀ọ̀kan tí ń bá sí ó tó 100,000, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan lọ́nà 100. Tá a bá sí owó tí gbogbo owó tí ó jẹ́ báyẹn, ó mọ̀ lé bí mílíọ̀nù lé mílíọ̀nù kan. Bí mo ti fẹ́ rówó, àwọn òbí mi náà sì ní wọn ò ní owó lọ́wọ́. Iná tá fi sọ pé tí n bá ti rí owó san, màá ṣe ẹ̀wọ̀n. Iná tá fi gbé mi lọ sí ẹ̀wọ̀n ní Kirikiri ní Badagry. Ní Badagry ibẹ̀ náà sá lọ ju dídí ọdún 3 ni mo lò ń bẹ̀. 2021 ní ọ̀rọ̀ tí mò ń sọ.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, toró gbayì púpọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ìkànnì Yorùbá Gbayì TV, ẹ kú ojú lọ́nà. Ìṣẹ̀lẹ̀ tá a tún mú wálé nìyí, ah, gbàǹkangbì lẹ́ tún fẹ́ gbọ́. Ẹ máa like, kẹ́ ẹ máa subscribe, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tèní ó tún máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Yorùbá Gbayì TV, ẹ máa gbọ́ wa. Dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wa àtẹ̀yin tẹ́ ń wò wá, lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. A kí yín káàbọ̀ sórí ìkànnì aláyọ̀, ìkànnì ìdùnnú, Yorùbá Gbayì TV. Èyí tá a tún mú wálé ní orí yẹyẹ ní mògún ta ìṣẹ̀ ló pọ̀, ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run ọba aláwòrábí, ìyà tá a mọwọ́ tá a mẹsẹ̀, Ọlọ́run ò ní jẹ́ àjẹ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lóde ayé, àfi kí Ọlọ́run kó jọ̀ọ́ kó máa kó wa yọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a rí lénìí tó jẹ́ pé wọ́n wà ní ipò tí ò tẹ́ wọn lọ́rùn, wọ́n ti lọ bí tí wọn ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ọ̀rọ̀ tí wọn mọwọ́ tí wọn mẹsẹ̀ òun ló gbé wọn débẹ̀, tó tún wá jẹ́ pé ìgbà tí Ọlọ́run tún wá kó wọn yọ tán, tún dé tán, àwa tó tún yẹ ká ṣùgbà wọn àtúná ní wọn. Àfi kọ́lọ́run kó jọ̀ọ́ kó ṣàánú wa. Àlejò kan tún ti wà ní ilé agbára ń bì í pẹ̀lú mi báyìí. Àfi kí Ọlọ́run kó ẹ ṣáà fojú sọ́nà kẹ́ ẹ fetí gbéyàwó ọ̀rọ̀, ẹ sì rẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Gbayì TV lẹ́ẹ̀kan sí i. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráalé, kẹ́ ẹ bá ń dárúkọ yín.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ kú dédé àsìkò yìí. Sọ́wọ́ ń yá. Orúkọ mi ni Musa Basit Adéoyè.
Musa Basit Adéoyè.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ ti máa tó bí ọmọ ọdún mélòó báyìí?
Tó ọmọ 30 ọdún báyìí.
Ọmọ 30 ọdún. Kí wá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a fẹ́ kí àwọn aráalé kí wọ́n kẹ́kọ̀ọ́ ńbẹ̀? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Ẹ ṣàlàyé.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé trailer driver ni mí. Mo máa ń gba mọ́tò wà lọ sí travel. A máa ń lọ Àbújá, Kaduna, Kano, àwọn ìlú tó jìnnà jìnnà báyẹn sá. So àwa load mọ́tò yẹn ní Àpápá, Àpápá Wharf l'Ékòó, ní ìpínlẹ̀ Èkó. So ìgbà tán load ẹrù yẹn sínú.
Kí ni nǹkan tẹ́ ẹ load? Kí ni nǹkan tẹ́ ẹ load?
A load, a gbé ẹrù tá a gbé ní battery. Trailer Battery.
Irú battery? Trailer battery.
Trailer battery, àwọn 200 voltage yẹn, òun ni a gbé ní ọjọ́ náà, ní ọdún náà lọ́hùn, òun la gbé. So ìgbà tí a wá gbé ẹrù yẹn, wọ́n fún wa ní waybill. Waybill ní tó dẹ̀ wà nínú waybill yẹn ni ìwé yẹn ni ìwé ìrìnnà tí àwọn ọlọ́pàá àbí àwọn sọ́jà àbí nǹkan kan tó bá dá wa dúró, ìwé tó bá ní kí lẹ gbé, ìwé yẹn la máa fi hàn wọ́n pé Tẹ́ gbé, tá gbé lélẹ̀ pé kì í ṣe ẹrù olè.
Tẹ́ gbé rèé.
So ìgbà tí a wá gbé ẹrù yẹn, 1,000 cartons of battery òun ló dẹ̀ wà nínú waybill yẹn. So a sá dé ibi tí à ń gbé ẹrù lọ ní Àbújá ní àyàtà àlàáfíà. So ìgbà tí wọ́n dẹ̀ já, tí wọ́n já ẹrù, tí wọ́n bá 950, òun ni wọ́n bá ń bẹ̀. Wọ́n ní níbo ni 50. Ohun tí mò ń sọ ni pé ìgbà tá a dé Àbújá níbi tá a fẹ́ já ẹrù sí, mo lọ, mo bọ́lẹ̀, mo lọ fún wọn ní ìwé ìrìnnà yẹn, wọ́n sì gbà lọ́wọ́ mi. Wọ́n sì lọ, wọ́n sì sọ pé ká sinmi díẹ̀. Ìgbà tó yá, wọ́n lọ sí container.
Wọ́n ní kí àwọn tó mọ àwọn abánijẹ́rù kí wọ́n bá wọn já ẹrù yẹn sílẹ̀. Wọ́n wá ní pé báwo ni ìgbà tán wá já ẹrù tán, wọ́n ní 950 cartons of battery ó ní àwọn rí, ó ní àwọn rí 1,000 dẹ̀ ni ó wà ní àkọọ́lẹ̀ nínú waybill, ìyẹn ìwé ìrìnnà tí a fún àwọn. Wọ́n ní bó ni ìyókù ṣe jẹ́. Nígbà tó yá, wọ́n sì pé mo ní mi mọ bí ó ṣe jẹ́ o, torí ẹrù yẹn gan, èmi gan mi sì wò. Báwa ni mo ti fẹ́ mọ bí 50 tí ó kù, báwo ni mo ti fẹ́ mọ bí ó ṣe rìn? So wọ́n á ní pé ẹrù yẹn, pé mo ti ta ẹrù yẹn ni. Mo ní ẹ̀ lè máa sọ pé mo ti ta bátìrì tí wọ́n ní kí n gbé wá ni, pé ẹ̀ lè máa sọ bẹ́ẹ̀. Nígbà tó yá ni wọ́n pè wọ́n ní Èkó, èèyàn láàpá, wípé ẹrù tí mo gbé wá, wípé ó dín ní 50, ó dín ní 50, wípé ibo ni 50 yòókù wà. Wọ́n ní ọwọ́ mi ni kí àwọn, pé ọwọ́ mi ni kí wọ́n ti béèrè ọ̀rọ̀ yòókù, pé ẹrù táwọn gbé fún mi ní àtọ̀hún pé ó pé pérépéré, pé tí àwọn dẹ̀ gbé fún mi tó wà nínú kọ̀ǹténà, òun náà ló wà nínú waybill, èèyàn ìwé ìrìnnà tí àwọn fún mi tí mo mú dé iléeṣẹ́ yẹn l'Àbújá, tó pé ọwọ́ mi ni kí wọ́n ti béèrè rẹ̀. Àwọn á sọ pé báwo ló ṣe jẹ́, pé kí n jẹ́wọ́ pé ṣé mo ta ẹrù nìkan kan. Mo sọ pé n ta ẹrù kankan, pé mi mọ bí ọ̀rọ̀ bátìrì 50 yòókù, mi mọ bó ṣe jẹ́. Wọ́n ní pé dájúdájú àwọn máa tẹ̀lé mi dé Àpápá, ìyẹn níbi iṣẹ́ wa. Nígbà tán wá tán mú mi débẹ̀, tí mo tún ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún wọn, ń làwọn èèyàn wá sọ pé èèyàn l'Àpápá l'Ékòó, ń làwọn èèyàn wá sọ pé kódà gan mọ́tò yẹn gan, èmi gan kọ́ mo padà gbé kúrò. Ọ̀tọ̀ ni mọ́tò, fóònù mi àti licence mi nìkan náà fún mi láyé àǹfààní láti mú mọ́tò náà fi gbé mi dé Àpápá l'Ékòó. Nígbà táwa débẹ̀ yẹn ni mo ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ náà, ní pé ẹrù táwọn gbé fún mi pé ó pé, pé dájúdájú mo ti ta ẹrù lójú ọ̀nà ni, pé mo já kọ́kọ́rọ́ ni, wípé mo ra kọ́kọ́rọ́ míì sí kọ̀ǹténà yẹn lẹ́yìn kán má bàa mọ̀ pé mo jalè ẹrù yẹn ni. Mo ní mi jalè, mi jalè, mi dàbí mo ti ń gba mọ́tò wa, mi jalè mọ́tò, mi kì í jalè ní mọ́tò iná. Òun ló ṣàfi di pé wọ́n ní iṣẹ́ mi tiẹ̀ tí kọ́kọ́ bọ́ná, pé àti pé ẹrù yẹn màá san owó rẹ̀. Ẹrù tá a ti ń san leléyìí, owó bátìrì kọ̀ọ̀kan tí ń bá sí ó tó 100,000, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan lọ́nà 100. Tá a bá sí owó tí gbogbo owó tí ó jẹ́ báyẹn, ó mọ̀ lé bí mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀. Ibi mo ti fẹ́ rówó, àwọn òbí mi náà sì ni wọn ò ní owó lọ́wọ́. Iná tá fi sọ pé tí n bá ti rí owó san, màá ṣe ẹ̀wọ̀n. Iná tá fi gbé mi lọ sí ẹ̀wọ̀n ní Kirikiri ní Badagry. Ní Badagry ibẹ̀ náà sá lọ jù mí sí. Odidi ọdún 3 ni mo lò ń bẹ̀. 2021 ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, òun ni ó ṣẹlẹ̀ tí wọ́n ti padà fi mí lẹ̀ ní 2024, èèyàn inú ọdún tí a wà nù rẹ̀ yìí, ní January 23 ni wọ́n fi mí lẹ̀ nínú ọdún yìí.
Ó náà ni ẹ̀yin aráalé ti ń gbọ́, ṣùgbọ́n mo ní ọ̀pọ̀lọpọ̀ béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá wa. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé tá a bá ní ká wò ó, ẹ ti sọ iye ọmọ ọdún tẹ́ ẹ jẹ́ nígbà tí a bẹ̀rẹ̀ sí í fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Tá a bá ní ká wò ó, ti tó bí ọdún mélòó tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ àgbàwá ọkọ̀ yìí tó jẹ́ trailer driver? Ó ti tó bí ọdún mélòó?
Mo ti lo ọdún 5.
Ọdún 5 lẹ́nu iṣẹ́ yẹn kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ẹlẹ́ẹ̀kejì ni pé lẹ́nu ìgbà tẹ́ ẹ wà ní ẹnu iṣẹ́ àgbà ọkọ̀ wa yìí, lẹ́nu ìgbà tẹ́ ẹ wà mẹ́, ṣé irúfẹ́ nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí ẹnìkan rí tẹ́ ẹ ti gbọ́ ń pa ẹ̀, àbí nígbà tẹ́ ẹ láǹfààní àti dé Kirikiri, ṣé ẹ padà bárúfẹ́ nǹkan bẹ́ẹ̀ pàdé?
Mo ti gbọ́ rí, mo ti gbọ́ rí.
Ẹ ti gbọ́ rí?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé ìgbà tí wọ́n kó ẹrù fún yín gẹ́gẹ́ bí àgbà ọkọ̀ wà, tí ẹ dẹ̀ fẹ́ lọ, ẹ fẹ́ lọ já síbi tí wọ́n ní kẹ́ ẹ já sí, ṣé kò sí ẹ̀tọ́ fún yín láti kà á wò kẹ́ ẹ tó máa gbé e lọ síbi tẹ́ ń gbé e lọ ni, àbí ẹ̀yin lẹ́kàn wò pé ẹ̀ wọn ìkúkú ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ẹ máa gbé e lọ, tó fọwọ́ di pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀?
Kò sí ẹ̀tọ́ fún wa láti kà wò.
Kò sí ẹ̀tọ́ fún yín láti kà á wò.
Kò sí ẹ̀tọ́ fún wa láti já kọ́ńténà àbí láti ṣí kọ́kọ́rọ́ kọ̀ńténà láti máa yẹ ẹrù wò. Bọ́n bá ṣe gbé fún wa bẹ́ẹ̀ láti gbé dé ọ̀hún.
Bọ́n bá ṣe gbé fún yín lẹ́ṣẹ̀ gbé dọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí, ẹ jẹ́ wọ́n á béèrè báyìí. Bátìrì tá à ń sọ yìí, ẹyọ kọ̀ọ̀kan ẹ̀, Ó máa tó èlò tẹ́ bá ní kẹ́ ẹ wò nígbà náà lọ́hùn, 2021 lẹ lọ́rọ̀ ṣẹlẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ó máa tó èlò yẹn bátìrì tán ní 50 miss ńbẹ̀?
Tí n bá ní kí n wò ní ọdún náà lọ́hùn, tó àwọn bátìrì yẹn, àwọn bátìrì tó máa ń tóbi yẹn ni, tó bí 200 voltage yẹn ni. Tí n bá ní kí n wò ní ọdún yẹn lọ́hùn, yóò fẹ́ máa súnmọ́ 100, 100,000, ìyún 100,000.
100,000 owó.
Àmọ́ ó lè má tó bẹ́ẹ̀ bọ́, yóò máa súnmọ́.
Ó wá jẹ́ lọ́nà 50 ni wọ́n sọ pé ó miss.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wá tẹ̀síwájú kí n wá bi yín léèrè béèrè. Ìgbà tí wọ́n wá gbé yín dé Kirikiri lórí ọ̀rọ̀ tí ẹ̀ mọ́wọ́ tẹ̀ mẹsẹ̀, kí ni èròǹgbà yín? Báwo lẹ ṣe rò ó? Ṣé ẹ tiẹ̀ ti máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a bóyá àwọn kan ìyà ìmọ̀dí ó ti gbé wọn débi tí wọ́n fẹ́ o? Ṣé tẹ́ ẹ bá gbọ́, ṣé ẹ máa ń gbàgbọ́ àbẹ́ ẹ̀ kì í gbàgbọ́? So ìgbà tán wá gbé yín débẹ̀, báwo lẹ ṣe rò ó?
Ìgbà tán gbé mi débẹ̀, mo ní sí pé bí ṣe máa ń ṣẹlẹ̀ náà lélẹ́yìí. Láti ìgbà yẹn náà ni èmi náà sá ti ń kún fún àdúrà wípé kọ́lọ́run kó sá yọ mí nínú ilé. Àwọn ọ̀rọ̀ tí ń mọ́wọ́ tí ń mẹsẹ̀, Ọlọ́run sá yọ mí kúrò nínú ilé. Àtìgbà yẹn náà ni mo ti ń gbàdúrà sọ́lọ́run.
Kí wá ní àwọn ìrírí yín nígbà tí ẹ dé Kirikiri lórí ọ̀rọ̀ tí ẹ mọ̀wọ́? Torí mo ti bí yín léèrè, ẹ sọ pé tọ́ máa sọ pé nìkan ń jìyà ìmọ̀dé, yín gan mọ̀ wò pé báwo ló ṣe ṣẹlẹ̀, pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti wá ṣẹlẹ̀ sí yín, ó ti jẹ́ kẹ́ ẹ gbàgbọ́. Kí wá ní àwọn ìrírí yín tẹ́ ẹ rí nínú ọgbà ẹ̀wọ̀n nígbà tẹ́ ẹ wà ní Kirikiri lẹ́kọ̀ọ́?
Àwọn àgbàlagbà máa lẹ́wọ̀n òjọ́lé, òótọ́ ni ẹ̀wọ̀n òjọ́lé o. Kò sí free movement pé kéèyàn ti rìn síbí rìn síbí báyìí. Gbogbo ìrìn téèyàn lè rìn ó wà limited níbẹ̀ yẹn. Ká tó irun kún mọ́ wa lórí, gbogbo ẹ̀ ṣe oúnjẹ èyí, oúnjẹ ààrẹ, oúnjẹ gidi jẹ, ibi gidi àrísùn tó express lọ́pọ̀lọpọ̀ ló pọ̀ báńbáń tí ò ṣe máa fẹnu sọ. Àwọn express jẹ́ pé kò yẹ kí èèyàn máa, kò yẹ, kò tiẹ̀ kó èèyàn máa lawu rẹ̀ kọjá ni. Jẹ́ pé ńgbà tí mo fi wà ńbẹ̀ gan, oríṣiríṣi ìyà gan ló jẹ mí tí gbogbo kòkòrò bò mí.
Kòkòrò bò yín.
Ó bò mí o.
Kí wá ní àwọn ìpèníjà tẹ́ ẹ ní nígbà náà lọ nínú nígbà tẹ́ ẹ wà nínú ọgbà ẹ̀wọ̀n? Kí ni àwọn ìpèníjà tẹ́ ẹ ní gẹ́gẹ́ bíi pé oúnjẹ o, bẹ́ẹ̀ ṣe ń túnra ṣe o, báwo ni àwọn ìpèníjà, báwo ni oúnjẹ tẹ́ ẹ̀ ń jẹ lọ́hùn gẹ́gẹ́ bí ẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n?
Ẹ tán bá ti fún wa náà ni, tán bá ti fún wa jẹ náà là ń jẹ.
Nǹkan bá ti fún yín lẹ̀ ń jẹ. So tí wọn ò bá gbé wá náà, kò sí option.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà nù. Tán bá ti fún wa náà là ń jẹ gbogbo ìgbà yẹn.
Bí àwọn oúnjẹ wo náà wá máa ń gbé wá fún yín?
Ìgbà míì ó lè jẹ́ bread, ìgbà míì ó lè jẹ́ ẹ̀wà bá ṣe máa ń gbé fún wa náà nù.
Ṣùgbọ́n ẹ jẹ́ tún bí ṣe.
Àmọ́ kí èso oúnjẹ tí ó fi bẹ́ẹ̀ tẹ́ wa lọ́rùn lọ títí.
Kì í ṣe oúnjẹ tó tẹ́ yín lọ́rùn lọ títí.
Bẹ́ẹ̀ni.
Ṣé oúnjẹ mẹ́ta máa pín ń bẹ̀ ṣá?
Irọ́ níbo, irọ́, oúnjẹ mẹ́ta ìpé o.
Tí n bá wá fẹ́ bi yín léèrè, àárín àwọn tẹ́jọ àṣà láwọn kan tó yẹ pé èèyàn máa súnmọ́ béèyàn ṣe wà níbi téèyàn wà yẹn, àwọn tẹ́ ẹ súnmọ́ àbáwọn tẹ́jọ ń jíròrò, ṣé a lè rírúfẹ́ èèyàn tó yẹ pé irú ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ bẹ́ẹ̀ ló gbé dé Kirikiri, tó yẹ pé ẹjọ́ ń ṣàlàyé fúnra yín pé à bẹ́ẹ̀mi náà ṣe rí tèmi ni o, ṣáà rírúfẹ́ èèyàn bẹ́ẹ̀, àbí ẹ̀yin ò láǹfààní àti báyàn sọ̀rọ̀ súnmọ́ èèyàn?
Mi ò tiẹ̀ wá associate pẹ̀lú anybody ní gbogbo ìgbà yẹn. Mi ò sún mọ́ èèyàn kankan ní gbogbo ìgbà yẹn. Mo kàn máa ń fi bẹ́ẹ̀ dá wà ní, mo máa ń dá wà ní tí màá máa gbàdúrà. Mi ò sún mẹ́nì kankan ní gbogbo ìgbà náà.
Ẹ sún mẹ́nì kankan gbogbo.
Kò jẹ́ kí n láǹfààní irúfẹ́ ẹni tó gbé ẹni báyìí báyìí dé ibi tó wà.
Ẹ láǹfààní àti súnmọ́ yàn ńgbà náà, torí gbogbo òrònú yín gbà yẹn ni pé ntẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ ni ó gbé wọn débi. Tá bá ní ká wò ó, kí wá ní àwọn nǹkan tí ẹ tún ń fojú sùn gẹ́gẹ́ bíi pé ẹ wà bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àwọn èèyàn, ìwà àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn, bí àwọn tó jẹ́ bíi elétò ààbò ní ọgbà ẹ̀wọ̀n tẹ́ ẹ wà, báwo ni ìṣesí wọn pẹ̀lú yín? Àbí àwọn kan náà tún wà bẹ́ẹ̀ tó yẹ pé ṣe mọ̀ pé bá a ṣe ń rìn ní ta ní free movement, àwọn kan tún wà tó yẹ pé wọ́n tún máa ń jẹ ayé tó ju tèèyàn lọ. Báwo ló ṣe rí bẹ́ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n? Ṣó wà bẹ́ẹ̀ pé àwọn kan wà tó yẹ pé special ní treatment tiwọn nínú ọgbà Kirikiri tẹ́ wà, àbí bákan náà ni gbogbo yín ṣe jọ rí?
Àwọn kan wà bẹ́ẹ̀ o.
Tó yẹ pé wọ́n dá wọn yàtọ̀ ni.
Àwọn kan wà bẹ́ẹ̀, gbogbo yàn gan tún kún ìrònú kan fún mi ní gbogbo ìgbà tí mo fi wà ń bẹ̀, wípé bóun náà ṣe lè máa treat àwọn eléyìí báyìí tí wọ́n wà máa ṣe àwa báyìí, láì ṣe pé inú ẹ̀wọ̀n, inú ọgbà ẹ̀wọ̀n kan náà kọ́ la jọ wà. Àwọn kan wà bẹ́ẹ̀ o.
Láàrin ọdún 3 tí ẹ lò ní Ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ipa wo ni àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, ọ̀rẹ́, ẹbí àtàrà kó láàrin ìgbà tẹ́ ẹ wà nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri?
Àwọn ẹbí, pàápàá jùlọ àwọn òbí mi ni mo lè ní wọ́n kó ipa ní gbogbo ìgbà tí mo fi wà ńbẹ̀ o. Àmọ́ gbogbo pé ọ̀rẹ́ kan àbáwọn tá a jọ ń ṣiṣẹ́, n rí ipa kankan tí àwọn èèyàn kó pé bó ni mo ṣe fẹ́ jáde níbi tí mo wà lórí ọ̀rọ̀ tí mi ò mọ́wọ́ tí mi ò mọ ẹsẹ̀ rẹ̀. Ṣùgbọ́n àwọn òbí mi, pàápàá àwọn ẹbí, àwọn òbí mi, pàápàá jùlọ àwọn ni wọ́n kó ipa ribiribi. Gbígba àdúrà lọ́tùn lósì, àwọn ni wọ́n kó ipa ní gbogbo ìgbà tí mo fi wà ní ibi tí mo wà náà.
Ọdún 3 tẹ́ ẹ lò yìí nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ṣé adájọ́ ló dá ọdún 3 fún yín ni àbí remand náà ni ẹ ti lò ọdún 3 yìí?
Remand yẹn náà ni mo ti lò gbogbo ọdún mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Remand lẹ ti lò ọdún mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí wá ní ìyàtọ̀ tó wà láàrin ẹni tó wà ní remand àti ẹni tí wọ́n ti dá ẹjọ́ fún?
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé èmi tí wọ́n fi sí remand, kò sí àǹfààní láti sọ pé èèyàn rìn káàkiri inú ọgbà bí òun bóde lọ sí nǹkan kìnìún kan sí kejì. Ibi tán bá fìyàn sí náà lèèyàn máa wà. Àwọn tí wọ́n ti dá ẹjọ́ fún, àwọn èèyàn ló láǹfààní láti rìn lọ sí òkè sódò. Àwọn èèyàn ló láǹfààní láti máa rìn nínú ọgbà. Èmi ò ní irú àǹfààní bẹ́ẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin àwa méjèèjì ni.
Látìgbà tí Ọlọ́run ti wá ṣe tí ẹlẹ́dàá yín ti kó yín yọ báyìí, ipa wo ni àwọn ènìyàn ń kó sí yín, àbí kí n sọ pé irú ìhà wo ni àwọn èèyàn kọ sí yín látìgbà tẹ́ ẹ ti dé? Bóyá ẹbí ni àbọ̀rẹ́, ṣé wọ́n ṣùgbà yín bíi pé ọmọ yóò mọ̀ ń pa ẹ̀, ó ti dé ni o, àbí wọ́n sá sẹ́yìn pé ọmọ tó ti lọ tó ti dé, ẹ má jà súnmọ́ o? Ipa wo ni àwọn èèyàn kó sí kó náà kó pẹ̀lú yín látìgbà tẹ́ ti dé?
Àtìgbà tí mo ti dé náà, kò sí púpọ̀ nínú àwọn ọ̀rẹ́ mi tó mọ̀ pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí mi. Lẹ́yìn àwọn tí a jọ jẹ́ co-trailer drivers, àwọn tí a jọ ń wa ọkọ̀ papọ̀, àwọn ni ẹ̀pẹ́ àwọn máa mọ̀ sí irú ìṣẹ̀lẹ̀ báyẹn. So ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi ní ilé níbí báyìí, èmi mo fẹ́ lè ní rí tí ó mọ̀ sí ohun tó ṣẹlẹ̀ sí mi. Ohun tí mo lè sọ láàrin yẹn nìyẹn sà.
Àwọn tó wá jẹ́ awakọ̀ tírélà bíi ẹgbẹ́ yín, irú ipa wo làwọn kó sí yín? Ṣé wọ́n mọ̀ pé ẹ ti dé? Ṣé àyè pé ẹ mọ̀ ń pa ẹ o, àbí báwo, irú ipa wo náà kọ, àbí wọ́n tiẹ̀ fẹ́ rí, wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan pa?
Mo súnmọ́ wọn, mo súnmọ́ wọn pé bí ọ̀rọ̀ ṣe rí, bí ọ̀rọ̀ ṣe rí leléyìí. Wọ́n sì bá ń dúpẹ́, ọpẹ́ náà ni wọ́n bá ń dúpẹ́ tí mo tiẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà, wípé ọpẹ́ ni fọ́lọ́run. Mo súnmọ́ wọn, mo bá wọn sọ̀rọ̀.
Ṣé wọ́n wá padà gbà yín sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bíi pé iléeṣẹ́ mọ̀ pé ẹ mọwọ́ ẹ mẹsẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ ìgbà tẹ́ ẹ dé? Ṣé wọ́n padà gbà yín iṣẹ́ pé wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbà tó kúkú mọwọ́ tó mẹsẹ̀ ńbẹ̀?
Irọ́, wọ́n gbà mí sí iṣẹ́ padà o. Mọ́tò wọn ní mọ́tò tí mo gbé lẹ̀ gan gbà náà tí ó wà ní Àbújá yẹn tí a fi wálé, wọ́n lẹ́lòmíì gan ti ń wa mọ́tò náà. Wọ́n ní so kò sí àǹfààní fún mi náà, kò sí láǹfààní sí iṣẹ́ àwọn mọ́. So àtìgbà náà ni mo ti wà nílé tí a tún ti ń fojú sọ́nà láti tún wáṣẹ́ mi tá a sì tún tí ì rí.
Kí ni ẹ̀yin gan fúnra yín lérò pé nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, fault mi wà ńbẹ̀, ẹ̀bi mi wà ńbẹ̀, àbí ẹ ti ẹ̀ dára yín lẹ́bi kankan rárá pé kí ni ẹ̀bi mo dẹ̀ jẹ̀bi kíní yìí o, mi bá ti mọ̀, mi bá ti ṣe báyìí o?
Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kò sí ẹ̀bi mi ńbẹ̀, kò sí ẹ̀bi mi rárá ńbẹ̀. Mi ò lè sọ pé ọ̀nà báyìí ni mo gbà jẹ̀bi àbí bóyá bákan. Torí àwọn ni wọ́n mọ iye ẹrù tó wà ńbẹ̀. Àwọn náà wọ́n sì kọ ìwé ìrìnnà fún wa, ìyẹn waybill. Wọ́n sì ní tó wà ńbẹ̀ leléyìí. So ẹ sì lè máa sọ pé ṣé iye tó wà ńbẹ̀ náà sì ni ẹ kọ sínú waybill yìí ní tòótọ́. So kò sí, ẹ lè sọ pé mo jẹ̀bi ní ọ̀nà kan báyìí sí kejì.
Látìgbà tí ẹ ti ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ yìí, ǹjẹ́ ẹ gbọ́ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ó ṣẹlẹ̀, bóyá ẹnìkan jí ọjà tà, àbí ọ̀tọ̀ ni ọjà tí wọ́n kó fún un, ọ̀tọ̀ ni ọjà tó lọ deliver, tó wá jẹ́ pé ọ̀tọ̀ ni ọjà tó já, tó wá jẹ́ pé wọ́n padà mọ̀ pé ó padà jí ọjà tà, tó fi wá fi irú ẹ̀ tó fi ń lo ẹ̀yìn pé ó láti jẹ́ pé ẹ mọ̀ ń pa àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yẹn?
Ká má parọ́, ká má jalè, ń gbọ́rú irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rí ní kan nínú iléeṣẹ́ náà. Ń gbọ́ rí pé irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ sí mi yẹn, pé bóyá ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan síwájú, kò ṣẹlẹ̀, mi ń gbọ́ rí. Ó wá lè ti ṣẹlẹ̀ kó tó di ìgbà tí èmi tó darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n gbogbo ìgbà tèmi fi wà ńbẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí èmi, ń gbọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé. Mo béèrè lọ́wọ́ yín ní pé ìgbà tí ẹ dé, kí ni ipa, kí ni ìṣesí àwọn èèyàn pẹ̀lú yín? Ẹ dẹ̀ gbìyànjú láti dá mi lóhùn pé àwọn tó jẹ́ agba ọkọ̀ wá bíi tiyín, wọ́n bá yín dúpẹ́ ni. Iléeṣẹ́ náà ò dẹ̀ láǹfààní àti gbà yín sí iléeṣẹ́ mọ́. Àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ náà, wọn ò dẹ̀ sọ pé ibì kan rè wọ́n náà máa fi orí á gẹ́gẹ́ bíi pé o ti lọ, o ti dé, kó má dàbí pé bóyá o ò rí nǹkan kan ṣe, o ò rí nǹkan kan ṣe. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè rèé: tí irúfẹ́ irú nǹkan báyìí tó bá ń tẹ̀síwájú ní àárín wa, wípé èèyàn tó dé láti ọgbà ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, táwọn èèyàn wà á tẹ́wọ́ gbà á, kí lẹ rò pé ó lè mú àkóbá wo lẹ rò pé ó lè mú wá fún àwọn tó lọ tó wá dé?
Àkóbá tó lè mú wá náà ni pé irú ẹni bẹ́ẹ̀ lè máa ronú. Ó lè fa ìrònú tí àwọn olóyìnbó máa ń pè ní depression. Ní tó lè ó lè fa irú nǹkan báyẹn. Wípé sẹ́mi náà ni àwọn èèyàn wá náà wá ń ṣe sí báyìí, wọn àti ẹ̀ ṣe dáadáa sí mi rárá. Ó lè fa ìrònú àbàdì fún irúfẹ́ àwọn tó bá lọ irúfẹ́ ibẹ̀ yẹn tí wọ́n bá padà dé.
Kí wá ní àmọ̀ràn yín fún àwọn tí irúfẹ́ nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé ẹbí àtará àtọ̀rẹ́ wọn ná ní wọn? Kí ni àmọ̀ràn yín fún irúfẹ́ àwọn bẹ́ẹ̀ tí wọ́n ń wò wá bí tí wọ́n ń gbọ́ wá?
Àmọ̀ràn mi fún àwọn irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ni pé tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ sí ènìyàn wọn kan àbó mi, kí wọ́n máa fìfẹ́ gbà á padà tó bá dé, kí wọ́n má dẹ́yẹ sí, kí wọ́n bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí, kán má bá a sọ̀rọ̀, kán má dẹ́yẹ sí rárá. So kò ní lè jẹ́ pé àìmá bá a sọ̀rọ̀ wọn yóò lè lọ ronú kan àbómi àbí yóò lè lọ pa àbí yóò lè lọ gbé nǹkan jẹ. So kán má bá a sọ̀rọ̀. Ìmọ̀ràn mi fún wọn nìyẹn sà.
Ẹ ṣé. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Musa Basit Adéoyè.
Ẹ kú ojúlọ́nà látàtàárọ̀, ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń gbádùn wa láti orí ìkànnì Yorùbá Gbayì TV. Mo tún gbà ládùúgbà lẹ́ẹ̀kan sí i. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ọwọ́ tẹ́ fi ń share program yìí, tẹ́ fi ń subscribe, ọwọ́ náà kò ní di tẹ́ mọ̀ náwó lé lórí. Wọn la tún ti gbọ́ lọ́jọ́ tèní yìí, la tún ti gbọ́ yìí, òun la tún ti rí, òun la tún ti gbọ́ yìí. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, ìṣẹ̀lẹ̀ aburú kò ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ máa share ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa subscribe. Gbogbo bí tẹ́ ẹ ti ń mówó, tẹ́ ẹ fi ń ra data, tẹ́ ẹ fi ń wò wá, àgbà náà ò ní wọbẹ̀ o. Adẹ láǹfààní àti sọ fún wa náà pé irúfẹ́ àwọn tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, òun náà là ń láǹfààní àti sọ pé kẹ́ ẹ máa gbìyànjú láti máa fà wọ́n mọ́ra tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá dé. Ká dẹ̀ share ẹ̀ fúnra àwọn tí wọ́n láǹfààní àti bá a pàdé, kán lè rí ọgbọ́n kan àbí méjì kọ́ nínú eléyìí tí a tún gbé wálé nìí. Kò ní jù báyìí lọ fún sáà àti àsìkò tá a wà yìí. Adédòkun Adébáyọ̀ yín náà rèé, Òbẹ́yú presenter, bàbá kéré ìjápọ̀, bàbá tó lò bọ́dì dà èmi tó ti gbó tí mò ń tira mi sójú ọ̀nà, ọkùnrin mẹ́ta àti bíntì èmi tí mo gbénulé tí mò ń dẹ́rù ba ara mi. Yorùbá Gbayì TV, ẹ máa subscribe, kẹ̀dẹ̀ máa share, ó máa dára fún wa.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tòró gbayì púpọ̀.